Bínú, mi ò lè lọ live ní Àbújá. Wọn ò fún mi ní audio, but ẹ mọ̀, Amẹ́ríkà mi báyìí, there is a lot of software. Mo ní videos wọ̀nyẹn lọ́wọ́, wọ́n edit ẹ̀, wọ́n máa upload ẹ̀ nípa freedom, nípa ìgbésẹ̀ tí èmi mọ̀, tí mo gbàgbọ́ tí Yorùbá máa fi bọ́.
There's a 10-minute slowdown on Washington 167 North.
Tí Yorùbá máa fi bọ́.
You're still on the best
Tèmi gbàgbọ́ ń bẹ̀. Ṣe ẹ dáwó, ẹ dá kinní kan o, ẹ lọ ra òṣì ìranù tó ń jà kiri. So for example, irú Ọ̀túnba Gbénga Daniel, ẹ mọye tó gbélé ni. Àwọn tó mọ̀, wọ́n ti rí, wọ́n ti róde, wọ́n mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Òun la dẹ̀ ṣe ń sọ pé tí Tinubu bá kúrò níbẹ̀ yẹn, tá ò bá rí n tá à ń sọ yìí ṣe, we are in big dilemma. Kì í ṣe problem, dilemma, àgbákàmọ́bù, wàhálà wàhálà ṣẹlẹ̀ ìkíyẹn sà. That's why they talk now. So I want you to listen to this audio. You can imagine that guy called Buba Galadima. I know it's a very straightforward, it is talk true, but the thing wey he talk na true. Say dem go bring Buhari, the Fulanis, they go bring Buhari, make they come checkmate Jonah, make they come checkmate Obasanjo, checkmate OPC. Imagine that guy dey vomit, dey talk nonsense, say they want make them come, make Yoruba no take Ilorin, Yoruba má bàa gba Ìlọrin. So these guys knows that wípé wọ́n destroy Hausa people ni intentional. So they know that that Ìlọrin belongs to Yoruba, Kwara. So, kò dẹ̀ sọ́jọ́ tí mọ̀ kò ní kú. This is ẹ̀gbọ́n ojú tó yọbọ́ tí ò fọ́. They imported this stupid man wey he die, wey he kpai. Then talk say, don't talk it up the dog. Tani he dead? Ẹ jọ̀ọ́, ẹ hold on, ẹ hold on. Ẹ má bínú, welcome back. So these guys, their agenda is to destroy all Nigeria, turn Nigeria to themselves. So Buba Galadima, e make each every one of us to know say the thing wey una dey do, you Fulanis, you are not up to 2% in Nigeria. Una come dey chuku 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 everywhere. Buhari, he come go import Fulani. See, the barabara, e no go comot for Nigeria till Jesus come. Wahala wey Buhari don cause in that country, e no go comot. E no go comot. Killing everywhere like a chicken. That thing no go comot for that country. Eh? Buba Galadima come dey talk am say OPC, Oodua People Congress then. So na una dey, na una destroy. Oodua People Congress, they listen to this audio. Listen.
I owe a lot to my wonderful country. But I was amazed, amused, and sickened by the interview granted by Buba Galadima on one of our TV stations, that himself A group of northern elite gathered somewhere in the north to bring Buhari into power to checkmate the Odua People's Congress that was having a field day in Yoruba land, that they were afraid that Odua's People's Congress would take over Ilorin from the Fulanis. What are you saying, sir? I used to respect you a lot, but I'm disappointed in the statement that you made. And I know you to be a very truthful person, so you are saying the truth. For you northern elites who killed Igbos, massacred them, and practiced genocide, starved them, to say that you brought Buhari into power because of a parochial fear of Ilorin not to be taken over by Odua's People's Congress. It's a very shameful and disgusting statement. Odua's People's Conference, Odua's People's Congress, OPC, was not a military organization. They did not have an army. They were not trying to secede. They were just trying to enforce security and do some things to promote Yoruba interests. How did that translate to bringing Buhari into power?
I wonder o.
How did that translate into checkmating Obasanjo? And then the consequences of Buhari's reign for 8 years and the effect in the north.
Ọbásanjọ́ yẹn gan lórí ẹ̀ burú. Bàbá àgbàyà yẹn tí ó yẹ kó ṣe nǹkan tó yẹ kó ṣe.
Can you now therefore say that you are responsible for the problems in the north?
Ọlọ́run fún ní oore ọ̀fẹ́ ju ti Ọlọ́run fún Ọbásanjọ́ ní oore ọ̀fẹ́ ju ti Buhari lọ.
Would it be logical to say that you, the northern elite, not reason well before you act, just like Lalong and Najatu Muhammad started vomiting trash on national over the death of unfortunate death of how many people in Nguru, and you have not uttered anything concerning the massacre in Benue State and in Plateau State.
Kò kò utilize kọ́kọ́ even gan ọ̀nà ìlú ẹ̀ kò ṣe. Ó ṣe ó ṣe ti gbàràrà. Àwọn bàbá tó mú ní dẹ́ṣẹ̀ wọ̀nyí. Meanwhile, ó mọ̀ pé constitution yẹn ò gbádùn. Ó dẹ̀ gbógun ti Jonathan gbà yẹn. Jonathan gan ló fa gbogbo eléyìí, òun gángan òun ló jẹ́ kí Buhari wá. Òun ibi tí mú díẹ̀ sí ló ń polè yìí ni òun náà lẹ̀gbọ́n ń ṣe ń sìn kí mú díẹ̀ sí, mo fẹ́ ṣe 4 years, mo fẹ́ ṣe kinní kan years, òun ló kó bá.
Can it be logically concluded that the same way you brought in Muhammadu Buhari because of Ilorin, fear of Ilorin being taken over by Yorubas, that you also brought in Fulani terrorists and bandits from the whole of Africa into Nigeria just to remove Goodluck Jonathan?
Ṣé nǹkan tó fẹ́ ṣe lẹ́ẹ̀kan náà irọ́ ni ó ní? We are in trouble, that country.
Because from the way you are speaking, you and I remember El Rufai in particular when he said that they brought in some of these fellows into Nigeria. Can it be logically concluded that you, the northern elite, particularly the Fulani elite, that you are not patriots,
They are not.
that you are tribal bigots, and that you have only the Fulani interest at heart,
That is what who they are. Nǹkan tó ń ṣe nìyẹn náà.
and that you can be charged for treason from the way people are talking, and that if the Igbos say they don't want to stay in Nigeria, that they have a logical reason to insist that they should have their own republic because you have proven that you are not nationalist.
Ó yà mí lẹ́nu. Exactly. They are not.
Could it be logically concluded that you hate Yoruba people and that people like Igboho who wanted the Yoruba nation could be more reasonable than you? I'm always amazed at the way the northern elites reason. They don't think long term, they only think short term most times.
Ah, nǹkan tó fẹ́ nǹkan tó máa jẹ tó máa bàjẹ́
And so you brought in Fulani and they are ravaging the north.
lọ́nà kí ló dé?
thing. And anytime an issue is raised up, either restructuring, resource control, or whatever, you just say, "We will go to war."
Kí ló dé? Ṣé léyìí fẹ́ dúró ni àbó ń lọ?
Do you really believe in war Nigeria? Or you are an irrational bunch of old men? Somebody like Gumi will just come out and make outrageous statements. There was one time somebody came out and made an outrageous statement that
And nothing nothing was done without guy. Wọ́n dá padà ní Saudi ni.
Goodluck Jonathan was practicing ethnic cleansing because he was dealing with Boko Haram.
Nígbà táwọn ẹ̀ pé terrorist ní Gumi fún ara ẹ̀. Ẹ̀gbọ́n ló ń ṣe gẹ́gẹ́gẹ́dẹ́ tó ń ṣe ẹ̀gbọ́n Ẹ̀gbọ́n ojú yọbọ. You know all this.
You really this nation called Nigeria, or you are more interested in your personal interest, your Fulanization policy?
You know all this. Àfi bá yẹ pé àfi bá yẹ pé ẹ fẹ́ parọ́ nìkan ló kù. Àwọn people wọn yóò da wọn ṣe bá dòwò papọ̀. Kóníkàlùkù máa lọ. Ẹ má fẹ́ para ẹ̀ kó lọ para ẹ̀ dànù sílé ẹ̀.
Do you really believe in the North? If you believe in the North, Buba Galadima, what have you said concerning the massacres in Plateau State, the massacres in Benue State? Are you really Nigerians? Are you patriots? If every elder should talk the way you will talk, do you think this country can stay for 6 months?
Exactly.
It is shameful. It's a shameful thing that you brought Buhari because of Ilorin. Let me ask you a simple question. How many businesses in Ilorin are controlled by you, by the Fulanis? You control the throne. Fine. How many of the petrol you drive there? You might have some petrol stations owned by Fulanis, but you import the fuel. How many industries do you have there that are owned by Fulanis? It is not to be an emir of Fulani of this and occupy federal offices. We are still backward. And the northern part of Nigeria has the worst indices of development. But you are saying Fulani, Fulani, Arewa, Arewa. You are hypocritical and deceptive.
Exactly. Tó bá wo ayé táwọn people elite wọn ń jẹ àlùmọ́jìrì ẹ táwọn àlùmọ́jìrì ń yọ̀ ńgbà tán kú tí Buhari kúkú ìyá ẹ̀ ni.
Very hypocritical and deceptive and dangerous to your own people. Look at the poor Buhari had to run from Daura to go and live in Kaduna before he died because of insecurity. The traditional rulers were kidnapped in Daura, major generals kidnapped. When would you northern elite see the need for the development of Nigeria as a priority instead of your clannish, tribal bigotry and personal aggrandizement? All your criticism of Tinubu and the rest people, could it be because you are not benefiting from the government? After your daughter was working for one of
That's it. Ẹ nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Kò sí nǹkan méjì.
I'm disappointed in people like you who are older than I am. 66, you are older than I am.
So now, I think you listen to that audio. In tó ń ṣe wọ́n ni pé inú burúkú ló dẹ̀ máa bí yín pa nítorí ojú yọbọ. A máa devolve power orílẹ̀-èdè yẹn, kò dẹ̀ sí nǹkan tẹ́ ẹ máa ṣe sí. Ẹ̀yin olórí burúkú máa ṣàǹfààní dédé wọn. Kẹ́gbọ́n kó dẹ̀ gbọ́ kó gbọ́ dáadáa. Gbogbo àwọn tó kó sípò kó má gbà wọ́n gbọ́ o.
Ayé, ẹ súnmọ́ bí gbogbo ẹ̀yin èèyàn tí ń ṣàkóso ìlú, ẹ wá gbọ́ làbárè. Private hospital ní London lápá tí wọ́n ní Buhari kú sí. Ẹni tó fọdún ọdún 8 ṣèjọba kò tún lè wòsàn ṣe.
Ṣọdún 8 nìkan ni.
Ọbanilójútì fẹ́ni olóṣèlú Nàìjíríà. Ó ní yín ìlú òyìnbó lẹ̀ ń lọ láti lọ gbàtọ́jú. Bí kọ̀ọ̀kan bá ta yín, ó lọ sí tútù lókè òkun, ẹ̀ sì tún léṣe. Tó ṣe é gbọ́ ká gbọ́ fáwọn ẹni tó ti di ààrẹ orílẹ̀-èdè yìí, wọ́n ń kú sọ́sibítù ní London. Gbogbo ẹ̀dá tó ń bẹ nípò láyé, ẹ jẹ́ á máa rántí ikú. Gbogbo alágbára ayé, ẹ jẹ́ ká máa lo ayé rere. Ìgbà àtàsìkò tí wọ́n pọ̀ ọmọ ẹ̀dá kò yí ọmọ ẹ̀dá ènìyàn. Ikú lè múni lọ nígbà tẹ́nì kankan ò rò láyé.
Bẹ́ẹ̀ ni náà.
Ọjọ́ tí kò pani kò yẹ nìkankan. Ìrìn àjò tẹ́nìyàn ó rìn tí ò ní dé mọ́, kò sọ́mọ ènìyàn tó mọ̀.
Láyé òun la fi ń sọ fẹ́ gbọ́n tójú ẹ̀ yọbọ.
Muhammadu Buhari.
Ó ṣe ń tó fẹ́ ṣe.
Ikú rẹ̀ ó gbalé ó gbàgbóró. Yàjòyàjò tí wọ́n gbọ́ nílé ìjọba Àbújá, wọ́n ló ṣe wọ́n ní kàyéfì.
Tọ̀.
Ẹ jọ̀ọ́, kí ni ikú Buhari ṣe wọ́n ní kàyéfì fún ná?
Ó bà mí o.
Ṣé wọ́n ṣe bí òní kú mọ́ ni? Àbáwọn kan ṣe bẹ nípò lọ́wọ́lọ́wọ́ òní kú mọ́.
Kí wọ́n wí ká gbọ́. Ẹ jẹ́ mọ́ ṣe rere nítorí ọ̀la. Ẹ̀yin gómìnà, gbogbo ààrẹ òṣèlú, dájúdájú ikú ń bọ̀ lọ́nà. Ẹ̀yin aṣòfin ní National Assembly, tẹ́ kó gbogbo ọmọ Nàìjíríà sí gbèkùn, ẹ rántí ikú o.
Kò sẹ́ni kò sẹ́ni tí ò ní gba lẹ́tà ẹ̀. Ọlọ́run fi yín jù ó fi yín jù yín lọ.
Ẹ̀yin gómìnà, ẹ má gbàgbé àti sùn, ikú ń bọ̀ tó bá yá. Gbogbo yín ní nípa 2027, kò sí nínú yín tó kọ̀la. Kàkà tó yẹ kẹ́gbà wá lọ́wọ́ ẹ̀ṣẹ́ àtòṣì tí ń ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà gbéra lọ́wọ́lọ́wọ́, 2027 lẹ́ ń polongo rẹ̀ lásìkò àsìkò. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu o, ẹ dákun, ẹ jọ̀wọ́, kí ni ṣíṣe? Ọmọ Nàìjíríà wọ́n sì ń bẹ nínú ìdààmú. Àbẹ́yìn ọ̀gbọ́n kọ́ pẹ́kú ń pa nílé, ikú ń pa lóko.
Ah, ó bà mí.
Eré 2027 ní kálukú ń sá káàkiri. Ẹ jẹ́ yá ṣèwọ̀n tí ẹ lè ṣe lónìí nítorí ọ̀la ò dájú mọ́, ikú lè dé nígbàkúgbà. Ẹ jẹ́ máa rántí àlùmútù tó lè dé lẹ́ẹ̀wí fún ni. Mo fẹ́ dá pátápátá, mo fẹ́ dá gudugudu lọ́la. Ẹ̀yin òṣèlú, ṣé bẹ́ẹ̀ mi ní bẹ tí kálukú ń lérí pé ẹ fẹ́ dá pátápátá, ẹ fẹ́ dá gudugudu. Ìgbà tẹ́lẹ̀ mi bá dé tó gbẹ̀mí àwa ẹ̀dá, kò sẹ́ni tó lè pọ́ bá ṣẹ̀dá níjà.
Ayé.
Gbogbo yín sáré 2026, 2027, ẹ ò rántí ikú. Gbogbo yín lépa gáàsì gbàjọba, ìlú òsì rọgbọ. Ẹ sì ti gbàgbé pé ẹ lè sùn tẹ́ ẹ̀ ní jí mọ́.
In 1.5 miles, take the Washington 516, Willis Street exit toward Des Moines.
Àwọn olóṣèlú ẹ̀sìn kọ́, tí wọ́n sì ń bẹ láyé ni? Ẹ wí fún mi, Akíntọ́lá ti lọ, Awólọ́wọ̀ lọ, ṣebí kú ti pa Nnamdi Azikiwe. Tafawa Balewa ńkọ́? Ṣé wọ́n ti lọ?
Gbogbo wọn.
MKO Abíọ́lá, ṣé bóun náà ò sí láyé mọ́? Gbogbo bó ti lówó tó, owó rẹ̀ ò jẹ́ nǹkan kan níjọ́ tí kú mọ́kàn kú lílọ. Ṣebí lórí oyè ní Yar'Adua kú sí?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ lọ béèrè ikú tó pa Sani Abacha. Akérèdọ́lù lọ, Ajímọ̀bí ti lọ.
Bẹ́ẹ̀ ni.
Àlàó Akálà ńkọ́?
Gbogbo ẹ.
Ṣebí gbogbo wọn ló ti lọ, wọ́n ti dilẹ̀ lẹ̀ bọ́ra bí aṣọ.
Bẹ́ẹ̀ ni sà.
A ò kú fi kú jọ̀ wọ́n. Mo fẹ́ kẹ́yìn òṣèlú ó mọ rántí ọjọ́ ikú pé ẹ lè kú láìrò tẹ́lẹ̀. Buhari àti Ajímọ̀bí rèé o. Àgàgù àti Adéfọ́látì náà ń kọ́, ṣebí wọ́n ti lọ. Báyé ti rí, ikú sì ti mú wọn lọ. Ẹ̀yin òṣèlú òde àsìkò yìí, ẹ gbọ́gbọ́n, ayé òṣè wà máyà.
Àtọ́.
Ohun tó ní kálukú gbélé ayé ṣe lọ́mọ ènìyàn mọ ròyìn tó bá yá. Bó ṣe rere ayé ò sọ, bó ṣe bí ayé òpolongo. Ọmọ ènìyàn nípìn òbí ó fi ká kòkó, ẹni gbin tarodo kò ní fi ká tòmátì. Gbogbo olórí, gbogbo aláṣẹ ìlú, ẹ má gbàgbé àti sùn, ẹ wọ̀ òtítọ́, ẹ ṣèjọba ìrọ̀rùn fún gbogbo ọmọ Nàìjíríà ti lé tóko ọdún tó tẹnu gbogbo. Ọlọ́lá wa
Ẹ ṣe ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun.
Ṣe ni ẹ máa rọrùn fáwọn ènìyàn.
Ẹni tí bàbá wo, ẹ ṣé jàre, olórin wa tẹ́ ẹ pè wá sí orí ètò Gist on the Go. Àáfàá, ẹ rí pé mi kí yín láàlẹ́ ni. Gbogbo ẹ̀yin èèyàn mi, mo kí o. Ìyá mi Olúbùnmi, èwo lẹ ṣe, ṣé ń yọ̀tọ̀ mi? Oòrùn yìí pọ̀ o, ẹ lójò ló ń rọ̀ ńbẹ̀ yẹn. Ìyá wa mi náà, mo kí yín o. Ẹ̀yin èèyàn gbogbo, ojú ò ní tì wá. Àwọn tó ń wálé ayé mọ́yà, ìwọ gan, ẹ jẹ́ ká wá kò lọ́dọ̀ olóṣèlú. Ìwọ gan mò ń bá sọ̀rọ̀ tó wálé ayé mọ́yà kankan kan, tó sáà sọ mí dọ̀tá ẹ̀, tó share program mi, tó like ẹ̀. Ẹ má ṣe ẹ̀bẹ̀ mi àti ẹ̀ lájọ wà lẹ́nu ẹ̀ yẹn, ẹnu ẹ̀ là wà yẹn, etí ẹ̀ ńlá ti gbọ́ pẹlẹmbẹ yànyànyànyànyànyàn, ẹnu ẹ̀ ló wà yẹn o, etí rẹ̀ á di pẹ́pẹ́pẹ́pẹ́. Ẹ share ẹ, ẹ má bá mi jà mọ́, ẹ like ẹ̀. Mo máa upload fídíò iṣẹ́ àgbákàmọ̀ tó ń lọ lọ́wọ́, devolution of power. Àwọn kan ní ẹ ó kó Yorùbá Nation, ó ṣe gbá kan, ó ṣàkókò bàbá àṣàṣe rí ọ̀nà àbáyọ. Òun lèmi máa sọ fún ọmọ Yorùbá. Èmi ò ní pẹ̀lú ẹni tí ó máa máa gba $20, $50 tó máa máa ná jẹ. Torí mo mọ̀ pé nemesis wà. Ẹ̀yin tẹ̀lé ń gbowó ọmọ Yorùbá tẹ̀ ń la ẹ̀, ayé yín lẹ̀ ń lá yẹn. Ẹ̀ ń la ayé yín. Wèrè kan wá lọ jáde, ó lóun ṣe passport. Ẹ wá ń fi bàbá bàbá wá fi ń ṣẹ̀sín. Bàbá oníbàbá ń ṣẹ̀sín, ẹlẹ́ṣin diplomatic passport. Orí yín ti gbálẹ̀. Orí yín ti gbálẹ̀ torí tẹ́ fẹ́ jẹ báyànsì ẹlẹ́tutù ṣòwò nìkan máa wá ra owó. Owó tán, awí tán nìkan máa wá fi owó kan rà owó orí afẹ́fẹ́.
Ẹ bẹ̀rù Ọlọ́run, ikú ló ti pa Buhari yìí. A ò fi kú yọ̀ ọ́ o. Ẹ máa ro ti ọjọ́ kan. Ṣé nǹkan tá a fẹ́ jẹ yìí náà ba nǹkan tọ́mọ Yorùbá, ẹ wá ń ba nǹkan tá a jẹ, ẹ wá ń bà á jẹ́. Ẹ lọ wo nǹkan tó ń ṣe l'Ábùjá. Ẹ lọ wo àwọn àgbákàmọ́ ọmọ Yorùbá gidi tó wà níbẹ̀. Ẹ rò pé Yorùbá ti tán lẹ̀. Ọ̀. Ẹ lọ wo àwọn tó mọ̀ tó ní làákàyè, ọgbọ́n ọgbọ́n orí la fi ń jà. Ẹ gbọ́ nǹkan tí Buba Galadima sọ náà. Ṣé kò yẹ kó ti yé yín? Ṣé kò yẹ kẹ́ ẹ fi gèrègèrè sílẹ̀? Ẹ wà lórí Zoom, ẹ dẹ̀ máa jà, ẹ máa bára yín jà lórí Zoom. Ẹ máa bára yín. Àti gbà á, àti ṣe. Mi sọ fún yín lọ́jọ́sí. Mi sọ pé ẹ máa tẹ́bọ̀. Ẹ tún ti bẹ̀rẹ̀ míì sìn, ẹ tún gbowó. Ìgbà tẹ́ bá wá nídìí owó, ẹ wá ní rẹ́ni tó máa dáwó mọ́. Ẹ bá nídìí owó. Ẹ take it easy now. Ṣé nǹkan tẹ́ fẹ́ jẹ yìí náà? Ẹ take it easy now. Lórí nǹkan míì wà ńbẹ̀. Wá sọra yín dìdàkudà sí orí íńtánẹ́ẹ̀tì. Ẹ á sì máa ẹ kò sẹ́ni tán bú tán. Ẹ wò, ọ̀dúndún lèmi, ọmọ asọ̀dẹdẹ̀rọ. Màá padà wá, ẹnikẹ́ni tó bá ní kẹ́ wá, má wá. Ọjọ́ tẹ́tù bá fún ìsàpàtà, ọjọ́ náà lẹ́wà ara rẹ̀ bàjẹ́. Èmi ò fẹ́ rọ́, mi dẹ̀ lè pọ́nrọ́ léwé. Ó dàbọ̀.